Welcome to Yoruba class for today. I'm teaching something called Gbà, which is take. But when you're talking to other people, you're going to say Ẹgbà. Then we have Gbọ́, which is to hear. And the last one, we also have Dúró, which is to take. Like that particular music, I'm going to sing it. Bàtẹ́ gbọ́ ear, dúró wait. Wá níbí, come here. We also have wá níbí, which is wá níbí, come here. Sáré run. Sáré run, sáré run. Bàtẹ́ gbọ́ ear, dúró wait. Wá níbí, come here. Sáré run, gbà gbọ́ dúró. Bàtẹ́ gbọ́ ear, dúró wait. Wá níbí, come here. Sáré run.